Àwa wà ń bí Ṣẹpẹtẹrì onílara ọmọ ojú òrọ̀ lárí májì mọ́mọ́ Aṣábíkiri said Aboki and Ikura Kimu with Priscilla Ekoji don submit petition. Ṣé ẹ̀yin rẹ̀ wò ṣó tọ́ sẹ́nu Ẹsábọ̀dù kẹsàbọ̀dù sọ pé Ìyábọ̀ àtọmọ Ìyábọ̀ àtàbókì yẹn bàbá Ikura Kimu wọ́n lọ submit petition? Ṣé kò fọ́n nísìn? Ẹ̀yin ò ka new cyber law? Ṣé wọn ò sọ fún wa pé bí Ìyábọ̀ bó ṣe lọ open WhatsApp group, Ìyábọ̀ ti jẹ̀bi? Bí Ìyábọ̀ ṣe lọ ń kún Ẹsábọ̀dù lọ́wọ́ tọ́jọ́ ń ṣèpèdè, àwa náà ní àǹfààní àti ṣèpèdè fún Ìyábọ̀ àtọmọ àtọmọ ọmọ ẹ̀. Ṣé tí gbogbo èèyàn bá tiẹ̀ máa sọ̀rọ̀, tán bá máa treat case olórí burúkú Ìyábọ̀ Òjó, ṣé Ìyábọ̀ ò ní provide Ẹsábọ̀dù? Tán bá máa treat case Àbókí ẹlẹ́nu bí ẹnu ọ̀sọ̀ọ̀sọ̀ àtọmọ Ìyábọ̀, ìyẹn Priscilla ẹ̀kọ́ àìtọ́jọ́, ṣé wọn ò ní kọ́ lọ olórí burúkú ní Ìyábọ̀ Àbújá ìṣọ́ọ̀kì ẹ̀? Ìyẹn di dandan sú olórí burúkú. Ẹ máa wo, ẹ mọ̀ pé Ìyábọ̀, ọ̀rọ̀ sùn ló máa fi ń gba donation. Ṣé rígbà tó ti kọ́kọ́ ṣe sùn torí mi ò sọ̀rọ̀ tó ń ṣe tán bá bí ẹ̀dá dárúkọ, ẹ mọ̀ pé ó ń gba donation gbà yẹn, ó ń dùn mọ́, ó ń gba donation. Ìyábọ̀ onígbèsè, olè oní blue film tí ó tà fún mi lówó tán ní kó fún mi ní kóòtù, ó má yẹ kó rí yẹ ẹ burú. Owó tí kóòtù ní kó fún mi, bá ń gbowó mi, torí nǹkan tí mo lè fi fọ́ ojú ìyá ẹ̀. Olórí burúkú àbókí ẹlẹ́nu bí ẹnu ọ̀sọ̀ọ̀sọ̀. Ẹ̀rí olórí burúkú, ó tún ti ń wá donation. Ebi ti pa Ìyábọ̀ Òjó kú, ebi ti pa wèrè kú, ebi ti pa wèrè kú. Ó ti wò pé à Lizzy ò ṣe ṣòfòhùn ńgbà tí mo ní mi ní fi ẹ́ lẹ̀. Olórí burúkú ẹ, ńgbà tẹ tàn mí, tẹ gba document ilé mi London Gistlover, kí ló kó wá sí Second Street mi fún? Ó tún kó dénú Second Street mi. Iṣẹ́ kó jókòó jẹ́, ó jókòó jẹ́. Olórí burúkú, ó ti ro 2 plus 3 pé takọ bí ẹ bá kú àti second born ẹ àtọmọtọmọ ẹ bí tán bá ti kú dànù, ẹ lè wá jogún ilé. Document ilé Mohbad dà, Ìyábọ̀? Jáwo kinní kan afẹ́, I want to see something. Mú document ilé Mohbad síta. Ìyábọ̀ Alice Adotoshi olè of donation, àbí ẹni kó bá mówó mi? Why dem no lodge for Debro? Debro àbí kílẹ̀ ní sọ yémẹ̀ṣọ́? Make sure you collect. Kò fún mi lówó. Ìyábọ̀ onígbèsè, Ìyábọ̀ òbó olè, fún mi lówó mi. Owó ti kú wàsó. Ó tútù wò pé kí ló máa sọ o, ẹ jẹ́ káwọn sọ pé àwọn lọ kóòtù káwọn lè gba owó. Olórí burúkú, gbèsè tó jẹ́dà. She don broke, she broke yo, she broke. Ah ah, Dr. Kevin confirm. Ó ń ṣe blue film, ó ń ṣe olórí burúkú, ó mọ ìtorí ẹ̀ ló ṣe ló ń ta pepper soup oní menstruation Lekki Phase 1. Tẹ bá ró lórí burúkú bó ṣe ó lọ́mọ pò náà báyìí ni ló mú òbò yẹn ló fẹ́ yà lòbó já pàtì. Olórí burúkú, olè, olòṣì. Ìgbà tó lọ́ranjú sí case oní case, ó mọ̀gbà olòṣì pàtàkì. Ó ní one more serious note, I have seen all your message, DMs kíní kan. Ó ní saw death wishes on causes. Ah, wèrè. Ńgbà tí ìwà tẹ́sábọ̀dù ń ṣe death wishes, ó sí ń bẹ̀. Ẹ wò mọ iye èèyàn tí wà tẹ́sábọ̀dù tẹ́tí ṣe death wish ẹ, death wishes sí lórí ọmọ tó tara wọ Ìyábọ̀ Òjó jáde. Orí ẹ burú, olórí olórí burúkú, olòṣì pàtàkì, olè, olóbò kànmọ̀yàn, olóbò wẹ̀là, òbú ẹ̀fẹ̀ǹfẹ̀, olòṣì, olórí burúkú, broke, aṣẹ́wó, aṣẹ́wó ọlọ́wọ́ òfo, olòṣì pàtàkì, olòṣì, òtòṣì tó mú standing. If Adotoshi win in court, we for no hear word. So ah, ibo lolórí burúkú ti fẹ́ win in court ládùúrú crime tó ti commit? Bóyá òrò pa gbàgbé ni. Ẹ máa gbé court letter yín bọ̀. Yẹbi jọ́ tó gbé court letter alákọ̀ọ́kọ́ wá, ṣé ò sanwó fún mi? Ó mọ̀ pé tó o bá wà ò ní ríbi jẹ̀yà. Ìwà àtoló àwọn òkú ọmọ ọlọ́mọ tẹ́ ẹ pa, ẹ lọ kólẹ̀. Ìyábọ̀, wọ́n lẹ́ ti gbókùú sá lọ. Ibi tẹ́ ẹ gbókùú sí ni kẹ́ ẹ gbókùú jáde wá. Èyí ni àwọn tó ń bá Ìyábọ̀ Òjó àti àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Èyí ni àwọn tí wọ́n jọ ń tọ́jú òkú.
File number 35. Wọ́n máa pè mí sí alájà, èmi ò mọ̀ tó jó òkú o. Olórí burúkú ẹ̀rí, ó ṣe disclaimer lánàá, ó wá jáde lẹ́nìí, ó wá sọ̀rọ̀ alólórí burúkú nìyàbọ̀. Ẹ bá mi wò, ṣé Facebook mi ṣì wà ọ̀nù? Ó má dàbí tijọ́ yẹn tí mo ṣe show 2 hours tí mi mọ̀ kọ́ ti gbé Facebook lọ tó sẹ́là. Ìyábọ̀, ìwọ àti Ẹsábọ́ọ̀dù àti àwọn tẹ́ ń polówó fún òkú àwọn ọmọ tẹ́ ẹ kó ń lẹ̀dà, òkú wọn dà? Èyí làwọn tí wọ́n jọ ń kó òkú pamọ́ pẹ̀lú Ìyábọ̀ àti Ẹsábọ́ọ̀dù. File number 35, Mrs. Abisola, ẹgbọ́n ìbò lẹ kó kù sí? Ìwọ tó bá fẹ́ kí n ka orúkọ ẹ máa tẹjọ́ ń jókòó pamọ́, tètè sanwó lẹ kó o gba ilẹ̀ kó o máa lọ. Aṣẹ́wóre Tanzania, olórí burúkú, àwọn competition, ẹ̀yin ẹlẹ́wọ̀n, ẹ̀yin tó ń wá tẹ́lẹ̀, ẹ̀yin wanted. Yèé mẹ̀ṣọ̀, you tried for stopping bullying on social media, I gave it to you. Wàláì, ó ní ọlọ, she lack common sense. Abẹ́rẹ́ pé ó ya wèrè. Ọmọ ẹ, ọmọ ẹ, ìyẹn olòṣì tó pe lọ́mọ ẹ, ẹjọ́ yọ ahọ́n kọ́ni ní Tanzania pẹ̀lú Ẹsábọ́ọ̀dù. Ilé ẹjọ́ àtọlọ́pàá tó máa rí fídíò yín pẹ̀lú Ẹsábọ́ọ̀dù àti bó ṣe ń pè sọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù níbi tẹ́ ti jọ ń ṣọdún èpè fọmọ ọlọ́mọ, ta ni kó o máa lọlé? Orí ẹ ti burú, Ìyábọ̀, orí ẹ ti dàrú, ó ti ṣí èrè. Èyí ni orúkọ àwọn tó jọ ń kókù pamọ́ pẹ̀lú Ìyábọ̀ àti Ẹsábọ́ọ̀dù àtọ́kẹ́. Láńlọ́ọ̀dù mi lélẹ̀, ó máa pè mí sí, ó máa kí fún mi. Alájà èyí mẹ̀ṣọ́ mi máa kókù pamọ́ o, mi mọ̀ bí tó kù wà mú. File number 17, wọ́n nílé yín gangan gan náà kó àwọn òkú tí Ẹsábọ́ọ̀dù àti Ìyábọ̀ Òjó tí wọ́n jí kó ní ìlú Ẹ̀pẹ́. Wọ́n nílé yín gangan gan náà kó sí. File number 17 A, ẹ pè mí o, ẹ pọ́dọ̀ yín kọ́ ni àwọn òkú wà. Gbogbo ẹ̀mí wọn ti máa ṣe kílokílo bẹ́ẹ̀ yẹn. Àdótòṣì play súnmọ́ eléyìí kó máa bọ̀ ń bí. Tá ń fẹ́ treat case wèrè, ta ni ò dá wèrè mọ̀? For their information, Lizzy Anjorin is unclean and full of integrity that they will take up the case. Kí ni kí ìgbà tí mi ní kọjá àyè mi mention on the news again. Àdótòṣì àti ẹ rí àwọn customer bọ́n ṣe wọlé. Òun ò ìkà tó ń ṣe fún wa, ó rò pé ó máa gbé wa ṣubú, kò mọ̀ pé àkàbà ọ̀la wa nìyẹn. Dr. Ọládùnní ń bọ̀ penalty for Dr. Ọládùnní, wọ́n lè jọ gbó ẹ̀yin àti Ìyábọ̀ Òjó àtẹsábọ̀dù jọ gbókù ni. Ibo lẹ gbókù sí? Ẹ gbókù jáde. Ọ̀rọ̀ ẹ̀rín kan ló ṣẹlẹ̀. See people on Lizzy life. Ṣèyí dá ẹ. Àwọn èèyàn mélòó ló ń wò mí? I could not even view the numbers. Alájà, please hang your phone. Wèrè ní Ẹsábọ̀dù àtọ̀lé, kí ló sọ? Wíwí for body. Ẹ 787 ló ń wò mí. Ìyábọ̀ oní menstruation pepper soup, olè àtòbò jẹun kíní ẹ tún o ò lè rí kọ́bọ̀ gbà. Ebi ló ń pakọ mọ́nàmọ́ná kú. Àtàbókí ẹlẹ́nu bí ẹnu ọ̀sọ̀ọ̀sọ̀, ó bá yé Naira Marley jẹ́, ó bá yé Mohbad jẹ́, ó wá ta àbókí fáwọn ará Nàìjíríà. Okú ti mọ̀ pé wọn ò fi bẹ́ẹ̀. Ó mọ̀ pátìgbà tán ti sorí ẹlòmíì kodò, tán ti gbórí ẹ̀ sókè, kò dàbí tìgbà kan mọ́, torí wípé fúnpò tiẹ̀ bá yé Naira Marley jẹ́, ó bá yé Mohbad jẹ́. Ṣé kò yẹ kí wọ́n sọ̀kò pàwọ́ àti àwọn àbókí tó ń kó kiri? Wàá lọ rent èèyàn, ojú òun tiẹ̀ ní Ìyábọ̀, ojú òkì ń tiẹ̀. Wàá wá lọ rent àwọn èèyàn, wàá wá gbé kámẹ́rà. Olórí burúkú Kim Kardashian orí àkìtàn, ó lé ọlẹ́ àtòbò jẹun, aṣọ orí bí edé, kò sí làákàyè kankan, ó ní ọpọlọ, orí ẹ ti burú dànùdànù. Ó dáa, kí ló ń gbé kámẹ́rà? Kí ló ló ń háyà àwọn èèyàn, àwọn kò níṣẹ́ bíi titi ẹ?
Ìgbẹ̀yìn ló ń dolókùú àdá. Alákìísà ẹ̀ tó ń jó lóru, ilẹ̀ máa mọ́. Orí ẹ̀sìn yìí ló wà látijọ́ tá a ti mọ̀ ẹ́. Àgùntàn òpaṣọ èṣídà, o ò ní lárí, ò lálùbáríkà. Gbogbo orun abíyá ẹ ló ti funfun tán wẹ́mú. Gbogbo orun òbu ẹ ló ti di iron sponge lórí orí burúkú tó ń bá kiri lórí fake life. Ẹ àti your age, Ìyábọ̀, àti your age tí gbogbo orun òbu ẹ tó ti kún wẹlẹ́mú fúnrun funfun, kó o sì máa gbé kámẹ́rà. Ẹ tó bá lọ grant interview náà, nínú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ, ẹni tó bá ní làákàyà mọ̀ pé o ò ní nǹkan kan lọ́pọlọ. Ẹ wá lọ gbọ́mọ ọlọ́mọ, ẹbẹ̀ sí ní gbé yẹn ká, ẹbẹ̀ sí ní gbọ́mọ ọlọ́mọ ká, torọ́ wọn sọ pé àtọ̀ àbókí ò lè dọ́mọ. O ti lọ pre-order ọmọ lẹ̀. Ìyábọ̀, ìwọ àtẹ́sábọ̀dún dẹ̀ jọ ń ṣe ṣóò fún mi ni pé mo lọ rọmọ. Àṣé ìwọ Ìyábọ̀ gangan, ó ti lọ pre-order ọmọ sílẹ̀ fọmọ ẹ̀. Ó lẹ́ ṣe wedding lé ní oṣù kejì, ẹ ti lọ gbọ́mọ ọlọ́mọ wá. Ẹ lọ ṣe DNA, ẹ jẹ́ ká wo nǹkan kan. Ogun mọ̀ pa wa o, àwọn tó ń bá mi rajà ò gbọ́, wọn ò gbọ́ ń pa, wọn ò gbọ́ nǹkan kan. So ìwọ ló lùsì. Kim Kardashian orí àkìtàn, ìwọ ló lùsì. Ó ti yé. Ó ṣe o ṣáà kọ Esabod sínú petition. Abẹ́kọ̀fẹ́ máa waste time ọlọ́pàá àti kóòtù. Ẹ kó at your age, Ìyábọ̀, kó má lè ṣiṣẹ́, kó làágùn, kó sì máa lọ rent àwọn èèyàn kan máa gbé kámẹ́rà kiri at your age. Ó wórun òbu ẹni, ìwọ fi gíláàsì ká, irun funfun ti kún bẹ́ẹ̀. Gbogbo fùrú ẹ ló ti lanú lẹ̀, fùrú ẹ ti lanú lẹ̀, òbó ti bàjẹ́, fùrọ́ ti kọṣẹ́lẹ̀. Orí ò pé rárá. Ìyábọ̀ Alice Òjó, orí ẹ ti dàrú. O ò rí bá ti ṣe, o ò rọ́nà gbégbà. Hours tó fi ní káwọn èèyàn máa gbé kámẹ́rà, ẹ lọ ṣe DNA kẹ jẹ́ ká wò. Àbí wà tẹ́sábọ́ọ̀dù ní kí n lọ ṣe DNA Florida? Ṣé mi ṣe DNA Florida? Mo ṣe náà. Ó yá, a fẹ́ rí DNA ọmọ tiẹ̀ náà. She posted Fola yesterday. Àwa ò mọ̀. Wèrè ń ṣe léyìí o. Ó rí mi lórí social media. Nǹkan tá à ń treat lélẹ̀, ìwọ ló lọ dárúkọ mi. Ìyábọ̀ ò lè trend, ó ò lè trend. Orí gbogbo fíìmù tẹ́lẹ̀ ń gbé kiri 2-3 weeks ago, orí pé ẹ̀ trend, one comment, two comment. Ó ò lè trend, àti nù ẹ́ pamọ́lẹ̀. Ó ò lè dìde mọ́. Òbò sùlẹ́lẹ̀, òbò lálàṣe, ó ò lè dìde mọ́. Lọ́wọ́ àbíjókòó sí. Ó ní, "For clarity, I want to assure you that my legal team isn't sleeping." Ó lè ní ẹ, ó lè ní kí àwọn legal team ẹ lọ máa karùn òbú ẹ, kán dẹ̀ bá ẹ fix rubber band òbú ẹ tó fi ṣiṣẹ́ aṣẹ́wó, tó lọ fi ṣe blue film. N tó ṣe fún tó ṣe role tó play nínú ayé Mohbad, wọ́n máa play ẹ̀ nínú ayé àwọn ọmọ títí ẹ náà. Ìyábọ̀ Alice Òjó, àwọn legal team ẹ yẹn ní kán lọ máa karùn òbú ẹ. Wọ́n ti fokó bẹ́ gbogbo ẹ̀, irun ti wá, irun òbú ẹ ó ti dàbí iron sponge. Olóṣì, fùrù ẹ̀gán bàjẹ́ jojú òbú ẹ lọ lọ́wọ́ àṣẹṣe. Olè ojoojúmọ́, kò ní good news kan rí, kò kọ́lé rí, kò kàwé, kò ra mọ́tò, kò ṣoríire, kò wọṣọ gidi sọ́rùn. News tiẹ̀ ní pé òun ní legal team. Olè oníbàárà, lọ wáṣẹ́ ṣe, ó lọ ṣe pàtàkì. Ìwọ ò ní lárí lé ayé tiẹ̀ ni. Ó tí ju 42 lọ, ó purọ́, olóòtí 47 lọ 48. Ó sì jẹ́ pé ìwọ ò tiẹ̀ ní ìròyìn ayọ̀ nínú ìgbésí ayé tiẹ̀ tọmọtọmọ ẹ̀. O ò ní ìròyìn ayọ̀ pé o kọ́lé o, kò dẹ̀ gbé document síta, àbí o kọ́ shopping mall bí Lizzy. Ìròyìn títí ẹ, ìròyìn my legal team. Kí ló àwọn legal team tiẹ̀ yẹn? Gbèsè tán jẹ àwọn aṣọ ti san, torí àwọn olórí burúkú pàtàkì tẹjọ́ ń bó sì kiri tó ń fún ẹ donate. Ìyábọ̀, o ò bá lọ sí kóòtù lọ́rùn, kò sẹ́ni máa fún ẹ kọ́bọ̀. Sórí àwọn legal team tó lè gbà tó lè ṣiṣẹ́ fún ẹ, òun ni kó lọ mọ́ṣúárì ẹ. O lè lọ háyà àwọn tí wọ́n kó débi last year, kó wọn wá kóòtù. It's today I see her real face and body.
She do yẹ báyìí pé filter, she don lean o, her face is very dry, so na filter she dey use. Ah, fóònù àwọn tó ń dóra wọn, fóònù tó gbà táwọn yẹn ò dóra wọn mọ́. Kí ló dé tí wò ó ṣe lọ kóòtù mọ́? Kí ló dé pé ọmọ ẹ tẹjọ́ ń ba yé àwọn èèyàn jẹ́ ló lọ kóòtù? Ó rọ bíléètì tọmọ ẹ ṣe bọ́ ọmọ ẹ àtẹ́sábọ̀, ṣé gbogbo yín jọyọ ahọ́n ni? If you are watching Yeye Mesho live show, e no go sweet person like if dem cut where Yeye Mesho is abusing person. Audio legal team, ṣé bí o 1, 2, 3 weeks ago ló ṣe legal team? Olórí burúkú pàtàkì, wàá rò pé ó jọ ti gbà yẹn. Màá máa rún ẹ pa lọ ni, màá máa rún Ìyábọ̀, màá máa rún ẹ lọ ni. Mo rí tẹ́sábọ̀dù update pé tán bá bí ẹ dáadáa, kò ní dáa fún wa àtìyábọ̀ Alice Òjó. Ẹsábọ̀dù, ẹjọ́ máa ṣòfò, ẹjọ́ máa ṣòfò gbogbo tó tara yín jáde ní ẹ̀yin méjèèjì. Ìwọ Ìyábọ̀, kò sí ẹni tó lè gbà ẹ́ lẹ́nu mi, kò tí ì sí. Gbèsè tó o jẹ mí, olórí burúkú, lọ san gbèsè tó o jẹ mí. Mohbad should never be buried until everyone she go use upcoming Tanzania musician do party finish. Party ni ẹni tó tún ti gbé kámẹ́rà lánàá, kò ní láárí, kì í ṣèpè, kò sẹ́dá tó máa bá Ìyábọ̀ Òjó ṣe tó máa ní láárí, kò tí ì sí, kò ní láárí, kò ní ọpọlọ, kò lè jókòó pé let's build house, let's buy cars. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká marry, ẹ jẹ́ ká tẹríba fáwọn ọkọ wa, ẹ jẹ́ ká ṣe dáadáa fáwọn ọkọ wa. Tí Ìyábọ̀ Òjó bá gbọ́ pé o marry lẹ́ni, á súnmọ́ ẹ, àfi tó bá kúrò nílé ọkọ ẹ kó ríbi fi ẹ́ ṣiṣẹ́ aṣẹ́wó. Olórí burúkú, ó ti jó níbi pole títí wèrè ti sún àwùjẹ mọ́lẹ̀ gbẹ́ẹ̀. Ó ti jó níbi pole. Olórí burúkú, olóṣó tó ń ṣe blue film, olóṣó olódo, ó ṣe fíìmù, kò sẹ́ni tó rántí mọ́ nsìn. Ẹ èwo èwo la lè rántí mú ẹ? Òun bá àwọn èèyàn kọ́lé, òun gbà àwọn obìnrin nímọ̀ràn kan dúró lé ọkọ. Ìwọ ò tiẹ̀ gbàdúrà kan tiẹ̀ rí lé ọkọ kan dúró sí. O ṣàdúrà fáwọn single mother kan rọkùnrin kan ṣe wọ́n láàánú. Ìwọ náà ló kọ́kọ́ kọ́ wọn bọ́n ṣe ń record ọkùnrin lórí ibi. Ó ti ṣẹ̀sín gan o. Ìyábọ̀, tiẹ̀ máa gbọ́ àwọn fídíò ẹ̀ yìí wá wò. Ìyábọ̀, ó mọ kankan wá, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ó rí pé tó bá gbé fọ́tò èmi àti ẹ pọ̀, ìwà wa lo costume, wàá lo léèsì 30,000, wọ́n wá gbé ẹ sí ẹ̀gbẹ́ Lizzy tó lo iṣẹ́ tó ń peṣẹ́ ránṣẹ́. Wá wo fọ́tò, wá wo fọ́tò, má bọ̀, wá wo fọ́tò, má bọ̀. O ò lè make ẹ̀ mọ́ láyé. Wò ó, wò ó, ṣé o rántí 24,000 léèsì bá dé látọ̀dọ̀ China, wọ́n tà ní 65, 70? Ṣé o rántí? O rí pé costume ló wọ̀, wó gèlè ẹ̀, owó ìbẹ́ndí àlò. Ìwọ náà wò lọ́bẹ̀ lọ́wọ́n tó ń taṣọ pé èlò láṣọ yìí, HKG láṣọ yìí o. Ìwọ náà wo ṣé ọrùn mi, ìwọ náà wò, o rí pé o lè make ẹ̀ mọ́. Ìyábọ̀, kò sí nǹkan kan tó lè ṣe tó lè move àwa mọ́. Ó máa máa jẹgba lọ ni, kò sẹ́ni tó máa dáwó fún ẹ. Court case òṣì. Ìgbà tó lọ́ ń tẹnu bọ̀rọ̀ Lizzy, ṣé o pè wọ́n? Ṣé o dárúkọ court case? Yẹbi o mọ̀ pé Lizzy máa padà dẹ́ ẹ lóhùn. Olórí burúkú, ńgbà tó wánú estate mi tó ń bẹ́ kiri, mò ń bọ̀. Ẹ̀yìn èèyàn mi o, fọ́tò yẹn dànù, fọ́tò sínsìn yẹn dàrún rè sí. Ẹ̀yìn èèyàn, ẹ̀ wò sí her photo. This lace is 24,000 naira. Then they sell am with clearing and everything. They sha dey sell am 65,000. This one na costume. See person wey she dey drag every day. Na this kind thing Iyabo Ojo want to dey be borrowing from Lizzy. Ó fẹ́ máa, Iyabo Ojo fẹ́ máa yá góòlù. Mi ò ní góòlù tí mo lè yá. Ó bá mi lè bẹ sọ̀rọ̀ láyé. Lọ jí òkú Mohbad padà, kó dẹ̀ lọ dá bàbá Ìjẹ̀ṣà padà sílé ẹ̀. O ò lè rí góòlù yá yàásín, kò sẹ́ máa yẹ ń góòlù. Ó mọ̀ pé ó ní bad luck lára. Ó rí gbogbo àwọn tó súnmọ́ ẹ. Fíìmù wèrè kan tẹ́lẹ̀ ń gbé kiri last week, ó rí pé ẹ̀ trend. Ìwọ tó jẹ́ pé wọ́n ti di ẹrù àwọn àgbàrú ẹ̀, kò ó lè ta mọ́. She so broke. Lọ́wọ́ aṣẹ́ wo, àwa yìí náà ń ṣiṣẹ́ ní iṣẹ́ iṣẹ́. Ẹgbẹ́ kìíní kúrò bí ẹjọ́ ẹgbẹ́ lọ jẹ́. She so broke. She's just using court case for donation. Ẹ mọ nǹkan tó máa ń pa mí lẹ́rìn. Ìyábọ̀ Òjó does not have anything in her brain. Ìyábọ̀ Òjó will never come online and talk about success. She will never come online and talk about progressive topics.
She always come online and update about court. The moment you see Iyabo Ojo updating about court, she's hungry. She needed money. She needed money. She's too dull. She's too dull. In fact, she failed as an actress. She failed as a mother. She failed as a human being. Ẹ bá ń gbá advert mi, ẹ jọ̀ọ́. Ìwọ ń lọ kóòtù, ó ṣáà máa rántí mẹ́sàbọ̀dù dání. Ó mọ̀ pé tẹ bá dé court, wọ́n á béèrè pé ṣó máa ń pè sọ́dọ̀ Esabod, wọ́n á lòún pè síbẹ̀. Ṣó máa ń comment síbẹ̀, wọ́n á lòún comment síbẹ̀ dáadáa. Ẹ ẹnu ìyá òkóǹga ti gbẹ, ẹnu gbẹ, mo fẹ́ lọ wá nǹkan jẹ o. Ẹ jẹ́ ká sọ pé à ń lọ kóòtù, ẹ jẹ́ ká sọ pé à ń lọ kóòtù. Ó lè ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ṣe party ló máa ń lọ kóòtù torí donation. See, if you don't want to jam àgbákò, don't donate a dime to Iyabo. If you donate any money to Iyabo Ojo, you will jam àgbákò. The spirit of Mohbad will make you jam àgbákò. The spirit of people wey Iyabo Ojo don destroy their lives go make you jam àgbákò. You see that everything about Iyabo Ojo is pin account. Kò yé ṣé rí ẹni bẹ́ẹ̀ everywhere ṣe silent yẹn kò tẹ́ Ìyábọ̀ Òjó lọ́rùn. Ṣé rí kí n ṣe show láti jarun, ẹni kí n ṣe show láti jarun kò tẹ́ lọ́rùn. Ẹ̀yin lẹ máa ń ṣàánú. For those of you that say leave Ìyábọ̀, don't mention, na una dey pity am. As everywhere dey quiet like 4-5 days ago, she's not happy. She get mental like her mama. Go ask wetin kill her papa. Her papa na drunkard like her.